Wàhálà ìyàwó mi pọ̀, mi ò sì fẹ́ẹ́ kú ní kékeré, ẹ̀ tú wa ká, Síkírù. Ojúmọ́ kan ìjà kan ní láàrin èmi pẹ̀lú ìyàwó mi. Ìgbà kan tiẹ̀ wà tó jẹ́ pé àwọn ẹbí mi máa ń wáá parí ìjà láàrin àwa méjèèjì ni. Nígbà tó sú wọn tó jẹ́ pé ohun tí wọ́n bá parí lónìí náà ni wọ́n tún wáá bá wa jókòó sọ̀rọ̀ lórí rẹ̀ lọ́jọ́ kejì ni wọn kò bá wa parí ìjà mọ́ rárá, tí wọ́n sì sọ fún mi pé alátiṣe ló mọ àtiṣe ara rẹ̀. Bí mo bá wà lẹ́nu iṣẹ́, ìjà ni ìyàwó mi máa ń wá gbé kò mí lójú tí mo sì filé sílẹ̀ fún un. Ṣe ló máa ń wá bá mi níbi tí mò ń gbé báyìí. Ohun tí mò ń fẹ́ ni pé kí adájọ́ fààyè gbà mí kí n kó àwọn ọmọ mi sọ́dọ̀ kí n sì máa ṣètọ́jú wọn lọ gẹ́gẹ́ bí mo ṣe fẹ́. Baálé ilé kan, Ọ̀gbẹ́ni Síkírù Oyètọ́lá, ló ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ lásìkò tó gbé ẹjọ́ ìyàwó rẹ̀ abilékọ Fatima Oyètọ́lá wá sílé ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ Grade A kan tó wà lágbègbè Mapo nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Etí Friday ọjọ́ 14 oṣù kejì ọdún 2023 yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ níwájú adájọ́ ilé-ẹjọ́ náà, onídàájọ́ abilékọ SM Akíntáyọ̀, Síkírù ní kì í ṣe pé òun fẹ́ ìyàwó òun níṣu lọ́kà rárá. Fún ìdí èyí, kò yẹ kó ṣòro fún adájọ́ náà láti tú àwọn méjèèjì ká kí wọ́n sì fààyè gba òun láti kó àwọn ọmọ tó wà láàrin ìgbéyàwó àwọn sọ́dọ̀ láti máa ṣètọ́jú wọn lọ. Síkírù ní mi ò ṣègbéyàwó alárédè kankan fún un. Nígbà tí mo fẹ́ sanwó orí rẹ̀, ṣe làwọn òbí rẹ̀ sọ pé àwọn kò ṣetán lákòókò náà, ṣùgbọ́n wọ́n fọwọ́ sí i pé ká máa fẹ́ra wa lọ gẹ́gẹ́ bíi lọ́kọ-láyà, tí Ọlọ́run sì fi àwọn ọmọ gidi sáàrin wa. Kò ju nǹkan bíi ọdún 4 sákòókò yìí ni ìyàwó mi bẹ̀rẹ̀ sí yọwọ́kọ́wọ́ nínú ilé. Ẹnu mi kò ká a mọ́. Ìgbà gbogbo ló sì máa ń pin mí lẹ́mìí nínú ilé. Nígbà míì ṣe ló máa ń wá sẹ́nu iṣẹ́ mi, tá a sì wáá lọ aṣọ mọ́ mi lọ́rùn lẹ́nu iṣẹ́. Àìmọye ìgbà ló ti wá gbé ìjà kò mí lójú níbi tí mò ń gbé báyìí. Wàhálà ìyàwó mi ti pọ̀jù fún mi. Bẹ́ẹ̀ ọmọdé ara mi sì ni mí báyìí. Mi ò fẹ́ kú láìpẹ́ ọjọ́ rárá. Ohun kan ṣoṣo tó sì lè jẹ́ kí n kú láìpẹ́ ọjọ́ ni kí adájọ́ ilé-ẹjọ́ yìí má tú wa ká gẹ́gẹ́ bí ohun tí mò ń béèrè fún lọ́wọ́ wọn báyìí. Mi ò ṣe mọ́ o. Ní ti abilékọ Fatima tí í ṣe ìyàwó Síkírù, kò gbà láti kọ ọkọ rẹ̀, bẹ́ẹ̀ ni kò tún fẹ́ kí wọ́n jẹ́ kí ọkọ kó àwọn ọmọ tó wà láàrin àwọn méjèèjì sọ́dọ̀. Fatima ní kò sóhun tó ń fàjà láàrin àwọn ju pé gbàrà tí ọkọ òun ti lọ́ọ́ fẹ́ obìnrin àjòjì kan tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo nǹkan ti yàtọ̀ pátápátá láàrin inú ilé, tóun kò sì kì í rí ojú rẹ̀ nílẹ̀ mọ́. Fatima ní mi ò ṣetán láti kọ ọkọ mi, bẹ́ẹ̀ ni mi ò ní gbà pé kí wọ́n sọ pé kí ọkọ mi máa kó àwọn ọmọ tó wà láàrin àwa méjèèjì sọ́dọ̀. Mo mọ̀ dájú pé ọ̀dọ̀ ìyàwó kejì tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ló máa kó àwọn ọmọ mi lọ láì jẹ́ pé mo ti kú. Mi ò ní gbà kí ẹlòmíì wá máa gba ojúṣe mi ṣe. Kẹ́ ẹ sì máa wò ó, kì í ṣe ọdún díẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run tí ọkọ mi ṣẹ̀ṣẹ̀ fẹ́. Kẹ́ ẹ sì máa wò ó, kì í ṣe ọdún díẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run tí ọkọ mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí gbà lọ́wọ́ rẹ̀. Kẹ́ ẹ sì máa wò ó, kì í ṣe ọdún díẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run tí ọkọ mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí gbà lọ́wọ́ rẹ̀. Látìgbà tí ọkọ mi sì ti kó sínú wàhálà obìnrin àjòjì ọ̀hún níwà rẹ̀ ti yàtọ̀ gidi nínú ilé. Kì í fún wa lówó oúnjẹ nínú ilé mọ́ rárá. Gbogbo àwọn ohun kọ̀ọ̀kan tó ń ṣe tẹ́lẹ̀ pátá ni kò ṣe mọ́ báyìí. Nínú oṣù kẹrin ọdún yìí ni ọkọ mi wá sílé tó sì kó àwọn ẹrù mi jáde nínú ilé láì jẹ́ pé mo ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀. Àwọn ẹgbẹ́ láńlọ́ọ̀dù agbègbè tá à ń gbé pàápàá ti bá a sọ̀rọ̀ bóyá yóò yí padà, ṣùgbọ́n kò ṣe sóore kankan. Àwọn èèyàn kan lágbègbè wa ló ṣẹ̀ṣẹ̀ fún mi níbì kan tí à ń gbé báyìí. Lóòótọ́ kò fẹ́ mi níṣu lọ́kà, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan nínú ẹbí rẹ̀, pàápàá jùlọ ìyá ọkọ mi, ń gbìyànjú gidi fún mi. Wọ́n máa ń fowó oúnjẹ ránṣẹ́ sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ohun kan ṣoṣo tí mò ń rọ ilé ẹjọ́ náà ni pé kí wọ́n fààyè gbà mí láti máa ṣètọ́jú àwọn ọmọ tó wà láàrin wa, kí wọ́n sì kàn án nípa fún un pé kó máa wá ṣojúṣe rẹ̀ fáwọn ọmọ rẹ̀ nígbà gbogbo. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ SM Akíntáyọ̀ ní kí àwọn méjèèjì lọ ṣe sùúrù. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.